Ah, ah. How are you?
Box.
Well, ìwọ àti ṣèpè dídé jẹ́ wo ṣèpè.
Gbàgbàgbà lọ́wọ́ mi jàre.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ na ire àti nọ́là ni?
Lọ́lá àti ire ni mo fẹ́ nà. Àṣẹ fi ṣeré o. I carry box, I gave you box, ẹ gbé pamọ́ sílé.
Oh no, let me explain, calm down. I just don't want. I don't want to be doing this. I don't want to be involved. I don't
You don't want to be involved.
Ah, ah. How are you?
Box.
Well, ìwọ àti ṣèpè dídé jẹ́ wo ṣèpè.
Gbàgbàgbà lọ́wọ́ mi jàre.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ na ire àti nọ́là ni?
Lọ́lá àti ire ni mo fẹ́ nà. Àṣẹ fi ṣeré o. I carry box, I gave you box, ẹ gbé pamọ́ sílé.
Oh no, let me explain, calm down. I just don't want. I don't want to be doing this. I don't want to be involved. I don't
You don't want to be involved. When you did Alakada, did I post box? Abi I didn't post box? Very good. Did I come to premiere? Abi I didn't come to premiere?
You came.
Even the Alakada dance that I acted, you are still owing me 1 million still on me.
That's how it should be.
Eh, èmi tí wọ́n sọ pé kẹ́ ẹ feel like I don't have sense.
Oh, okay, o fẹ́ fi ṣèrègùn.
Èmi ò fi ṣèrègùn, mo fẹ́ fi ṣeré ọgbọ̀n.
It's like mo ṣe fíìmù fún yín gbà yẹn, ẹ̀ ẹ̀dẹ̀ sanwó.
My best friend son.
Yes, mi Mi ò gbà.
Did you pay?
Bolaji, you were the one that said I should leave it now.
Mo mọ̀ mi ò.
Open the box for me. At the box. Open the box. Unbox it now.
I've opened it. I've opened it.
What's inside?
Wetin be this?
What's inside?
Golden Penny oil.
Oil, one.
Plus one.
Cereal.
Is it cereal? Cereal.
Cereal, next.
Ẹyin awo.
Ẹyin awó kọ́, ẹyin ọ̀bọ ni.
Okay, ẹyin ọ̀bọ.
Máa bá yín wí Àtọ́yìn. Àtọ́yìn.
Golden Penny butter.
Next, next, next.
Semo.
Semo.
My husband likes semo.
Next.
Oh, pobele.
Ọ̀tọ̀. Ẹ má yòdé lọ́la ìjọ, please.
Má dẹ̀ yóò 4 days ní mi tí jì.
Ẹ bá ti tó bẹ́ẹ̀, ẹ bá wà lọ́la. Next.
Aṣọ fún nọ́là, aṣọ nọ́là, ẹ gbàgbé aṣọ nọ́là.
No.
Aṣọ lọ́la nìkan kọ́, aṣọ rere.
Okay, tire ní ìmọ̀kàn tẹ́lẹ̀ Oh,
Candle, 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 candle.
Ẹ máa jẹ ni.
Kí n máa jẹ?
Ah! Ẹ ló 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 candle jọ.
Oh, candle.
Next.
Next. Àwọn paper.
No.
Ẹ máa unbox paper ní Àtọ́yìn Azam náà.
Ilẹ̀ ṣe tán.
Okay, eléyìí ló tún wà.
Nǹkan tó wà bẹ́ẹ̀.
What dey right inside?
Exclusive premiere of Ginger. A story of four women, one high stake peace and zero apologies.
Okay.
Majesco Lagos Picker Builders.
Builders báwo?
Builders ní orí.
Carpenters ni. Blinders.
Carpenters, okay.
Ẹ sọ pé ginger.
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 Wetin be this?
Sweet.
Don't abuse me mentally. So I might decide not to come.
Ẹ lè tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀.
Okay.
Because you even still do meet and greet.
Because I heard the movie is coming out 26th of September.
Yes, ma.
Yes. Bọ́lájí kò wá gbé wọn lé.
Today.
Wọn lọ sí nígbà tó kọ́ jókòó síbẹ̀ láti àárọ̀ dálẹ́.
I'm mentally deranged.
Tí ìbárí yín ní meet and greet, àjọ máa sunkún ni o.
Why?
Àjọ máa sunkún ni tí ìbárí yín ní meet and greet, àjọ máa sunkún ni. Àjọ máa